Oríṣiríṣiì àdúrà ni làwọn èèyàn máa fi ran gbajúgbajà àgbà òṣèré tíátà ẹni ọdún 87 ní ìyún Alàgbà Kọ́lá Oyèwọ̀. Iná máa fi ran bàbá náà lọ́wọ́ lórí bó ṣe tú àṣírí àìsàn tó ń ṣe lásìkò tí gbajúgbajà ọkùnrin òṣèré tíátà ní Kúnlé Afod tó ṣàbẹ̀wò sí. Ní ọ̀sẹ̀ tó kọjá ìní Kúnlé Afod inú mà wá gbajúgbajà òṣèré tíátà tó máa ń ṣeré babaláwo nínú fíìmù ni Olóyè Peter Fatomilola ló wá lọ sí ilé ẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó sì débẹ̀ ló béèrè ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ìyún Alàgbà Kọ́lá Oyèwọ̀ wípé ṣó lè mú un délé ẹ̀. Báyìí ni Peter Fatomilola tó ní òun àti Kọ́lá Oyèwọ̀ ti ń ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ bọ̀ láti nǹkan bí ọdún 51, 51 years, ìlú màmú Kúnlé Afod lọ lé Kọ́lá Oyèwọ̀. Nígbà tí Kọ́lá Oyèwọ̀ tó ń bá Kúnlé Afod sọ̀rọ̀ ló máa tú àṣírí ńlá ìpè bóun ṣe wà yìí, àìsàn ìsétọ̀ yẹn prostate cancer tó da òun láàmú lọ́dún díẹ̀ sẹ́yìn, ó ló máa gba ó fẹ́ gba ẹ̀mí òun o. Kódà ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí, òun kò lè bá obìnrin láṣepọ̀ mọ́ nítorí pé wọ́n ti ṣiṣẹ́ abẹ sí nǹkan ọmọkùnrin òun tí kò ní jẹ́ kó dìde àti kó bá obìnrin láṣepọ̀ mọ́. Kọ́lá Oyèwọ̀ jẹ́ kó di mọ̀ pé òun kò mọ̀ pé nǹkan ńlá ni ìsétọ̀ nígbà tóun kò lè tọ̀, tó jẹ́ pé òun tó máa ń tètè ń tọ̀ sára bí ìtọ̀ bá mò ń délé òun ò mọ̀ lọ́rùn, àfìgbà tí wọ́n jẹ́ kó mọ̀ pé ìsétọ̀ èèyàn prostate cancer inú da òun láàmú. Ó lè ló jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ abẹ fóun. Kódà ó ní tóun bá mọ̀ pé òun kò ní lè tọ̀ ní pẹ̀lú nǹkan ọmọkùnrin òun mọ́ ni òun kò bá má ṣiṣẹ́ abẹ náà, nítorí pé òun kò lè tọ̀ pẹ̀lú nǹkan ọmọkùnrin òun mọ́. Òun náà ti gbé àpò kan sínú ilé ìtọ̀ òun tó jẹ́ pé òun lòun fi ń tọ̀ báyìí. Látìgbà tí Alàgbà Kọ́lá Oyèwọ̀ tó ti tú àṣírí ńlá ẹ̀ ní àánú mà ti ń ṣe ọ̀pọ̀ èèyàn, ṣùgbọ́n bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀ èèyàn náà ń kan sára sí bàbá náà nígbà tó jẹ́ kó di mímọ̀ fún Kúnlé Afod pé lásìkò àìsàn òun, ẹlẹ́yinjú òṣèré tíátà ní tó ṣàbẹ̀wò sóun ní Folúkẹ́ Dáramọ́lá. Ó ní ṣùgbọ́n tóun sọ fún un àti ẹnikẹ́ni nínú àwọn òṣèré pé wọ́n gbọ́dọ̀ tọrọ owó fóun o, nítorí pé àwọn ọmọ òun wọ́n jẹ́ èèyàn láyè, wọ́n ń tọ́jú òun àti pé òun fúnra òun òun lè tọ́jú ara òun. Ọ̀pọ̀ èèyàn tó gbọ́rọ̀ Kọ́lá Oyèwọ̀ yìí tó sì mọ̀ bí ọ̀pọ̀ àwọn àgbà òṣèré tíátà tó ṣe ń tọrọ owó fún wọn ni wọ́n máa ń kan sára sí i wípé kò tọrọ owó ládùúrú ìpèníjà tó ní àti adúrú òbítíbitì owó tó ná lórí ìlera ẹ̀, táwọn kan sì ń bá a káàánú wípé yàtọ̀ sí pé kò lè tọ̀ pẹ̀lú nǹkan ọmọkùnrin ẹ̀ mọ́, kò tún lè bá àwọn obìnrin láṣepọ̀.